Mi ò ní kó lóko má roko, bẹ́ẹ̀ ni mi ò ní kó lódò má rodò. Bẹ́ẹ̀ yẹn èjìrẹ́ ọmọ lọ́dún ọjọ́ bíi tọjọ́ tòní, bẹ́ẹ̀ bá ti rodò, bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bọ̀, bẹ́ẹ̀ dé, àbùsẹ̀bùṣe láṣẹ tọlọ́run ọba. Èjìrẹ́, ẹ máa gbóhùn lẹ́nu mi ò jàre. Èjìrẹ́, ẹgbẹ́ranlẹ̀, ẹgbẹ́ranlẹ̀, kẹ́ẹ̀dìde, ilẹ̀ ẹ ti mọ́ o. Eléyìí ní June 16, 2023. Ẹtùmọ́dún ọjọ́ ìbí yíjẹ láyé lágbára Elédùmarè láṣẹ tọlọ́run ọba. Ẹ ò ní báwọn kúkò jíjí láṣẹ tọlọ́run ọba. Èjìrẹ́, ẹ máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bẹ́ẹ̀ ẹ̀yin ni ẹ̀yin lẹ́ni obìnrin kò lọ́nà tó bú sẹ́kún, ó ní bèlè yóò jáde ẹni, ṣé bí yóò jalè ẹni. Èjìrẹ́, ẹ ti mọ́dún ọjọ́ ìbí yíjẹ láyé, ojú tó mọ̀ yín lé ní o, ojúmọ́ ọlá, ojúmọ́ ọlà, àìkú balẹ̀ ọ̀rọ̀, ìfọ̀kànbalẹ̀, ìdùnnú kó máa jẹ́ ti yín láṣẹ tọlọ́run ọba. Èjìrẹ́, ẹ máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ọdọọdún lewé sápárúwé, ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń rẹ̀ sá, ọdọọdún là ń rọ̀mọ́ òbí lórí àtẹ, ọdọọdún là máa rí yín láṣẹ tọlọ́run ọba. Ṣebí Adó Èkìtì ní sílé bàbá tó gbé bí yín lọ́mọ. Ṣé bẹ́ẹ̀ ẹ̀yin ni ẹ̀yin lọ́mọ Adó ọ̀rá, ọmọ amúkàrà sábẹ́ jẹ Adó oyún ní ẹni kọ́bẹ sùnùkùn mánu. Èjìrẹ́, ẹ máa gbọ́n lẹ́nu ni ó jàre. Ṣebí wínrínwínrín lójú orogún, èjì wọ̀rọ̀kọ̀ lójú ìyá tó gbé bí yín lọ́mọ. Ọ̀kàn bá bí ṣebí èjì ló wọlé tọ̀ mí wá, ọ̀bẹ kìsì bẹ́kẹsẹ̀ ẹbẹ́ wọlé alákìsà, ẹ̀sà alákìsà dọ́lé gba aṣọ. Èjìrẹ́, ẹ máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bẹ́ẹ̀ ẹ̀yin ni ẹ̀yin lẹ̀ ń gbàdọ̀bálẹ̀ ọba, tẹ̀tún gbàdọ̀bálẹ̀ bàbá tó gbé bí yín lọ́mọ. Èjìrẹ́, ṣé bẹ́ẹ̀ ẹ̀yin ni ẹ̀yin lọ́mọ ẹ̀dùn tí gbárí igi réfe réfe, ẹ̀yin lọ́mọ àwòdì tí gbájú ọ̀run kẹrẹ kẹrẹ. Èjìrẹ́, lágbára Elédùmarè, ọmọ aráyé nífẹ̀gbà fún yín ló ń jẹ láṣẹ tọlọ́run ọba. Ikú òjijì ò ní jẹ́ tiyín láṣẹ tọlọ́run ọba. Ẹ ti mọ́dún ọjọ́ ìbí yìí jẹ láyé. Ṣebí níre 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 là ń sọ̀rọ̀ àtàrí, níre níre náà máa sọ̀rọ̀ yín láṣẹ tọlọ́run ọba. Èjìrẹ́, happy birthday to you ooo. Ìgbà ọdún ọdún kan ní, ọdún kan ní, ọdún kan ní.